Ibi tí ìyá ẹ ti ń bínú tó ṣáà ti mú mi, òun máa pa ọmọ yìí ni, òun máa ṣe kinní kan, ó ṣáà jù mí láti òkè ilé alájà.
Alájà ẹ̀ẹ́n sílẹ̀.
Sísàlẹ̀. Ikú yẹn ṣáà ló pa bàbá tèmi.
Mummy yín náà ti kú.
Mummy náà ti kú. Inú run òun, inú run òun, wọ́n dùn sọ́tún, wọ́n dùn sósì. Kí ló jẹ́? Kí ló ṣẹlẹ̀? Wọ́n lóògùn fún ìyẹn ìyàwó daddy mi, ó lóun ló fún òun ní ògì.
Pé kó òun mu.
Kóun mu. Inú run yẹn ló ṣàpariwo tó fi kú.
Káàṣ, ọmọ yẹn kú.
Ọmọ yẹn kú. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tán máa ń rí pé married man lẹ́nìí, tí wọ́n wá tún wá máa yan married man lálẹ́, tàbí tí wọ́n wá máa fẹ́ married man, wọn tiẹ̀ wá ní fi mọ lórí pé àwọn kan yanra wọn lálẹ́ lásán, wọ́n tún láwọn fẹ́ fẹ́ tán.
Yányán.
Yányán. Wọ́n sọ pé àwọn ò kọ̀ káwọn jẹ́ ìyàwó kejì.
Wọn ṣáà ní gbà kú lọ́wọ́ ọkọ ẹ̀.
Tí wọ́n ṣe tán àti jẹ́ ìyàwó kejì. Wàhálà ni wọ́n fẹ́ fi dálẹ̀ fọmọ, nítorí pé jẹ́ ń pé méjì obìnrin kankan ò sínú ayé. Bí daddy mi ṣe ń roko sí apá bí,
Wọ́n tún roko sí poro kejì náà.
Sí poro kejì.
Wọ́n wá ń jà àwọn méjèèjì síra.
Wọ́n ṣe bẹ̀rẹ̀ sí ní lò síra wọn.
Àdìtú lètò, ètò làdìtú, ètò kan, ètò kan tọ́lọ́run ọba mi yọ́nú sí. Ẹ máa bá wa ká lọ, Àdìtú.
Ẹ káàbọ̀ sórí ètò Àdìtú. Kí ló gbé yín wá sórí ètò yìí?
Mo rí ọ̀pọ̀lọpọ̀ àwọn fọ́nrán tí ẹ jù síta, mo dẹ̀ rí i pé ó kọ́ni lọ́gbọ́n lọ́pọ̀lọpọ̀. Àwọn ìṣẹ̀lẹ̀ mérìírí tó ń ṣẹlẹ̀ sáwọn èèyàn. Èmi náà wá wò pé èmi náà ní àwọn ìrírí kan tèmi náà ti là kọjá láti gba kékeré kó tó di pé mo débi tí mo dé lónìí. Mo wá wò pé àwọn ọmọ Nàìjíríà àtàwọn èèyàn tó bá lè wo fọ́nrán yìí, wọ́n á tún rẹ́kọ̀ọ́ kan Nínú ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí èmi náà, òun ló jẹ́ kí n wá.
kọ́ ń bẹ̀. Ẹ ṣeun, ẹ ṣeun tẹ wá sórí ètò. Báwo ló ṣe ṣẹlẹ̀ gan pàtó?
Èmi á pe àkọlé ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí mi, màá pè ní mo rí oko lóko kún, mo dẹ̀ wá gbin ẹ̀pà síbẹ̀.
Mo rí
oko ní oko ikún, mo wá gbin ẹ̀pà síbẹ̀, tó túmọ̀ sí wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn tán máa ń rí pé married man lẹ́nìí, tí wọ́n wá tún wá máa yan married man lálẹ́, tàbí tí wọ́n wá máa fẹ́ married man, wọn tiẹ̀ wá ní fi mọ lórí pé àwọn kan yanra wọn lálẹ́ lásán, wọ́n tún láwọn fẹ́ fẹ́ tán.
Yányán.
Yányán. Wọ́n sọ pé àwọn ò kọ̀ káwọn jẹ́ ìyàwó kejì.
Wọn ṣáà ní gbà kú lọ́wọ́ ọkọ ẹ̀.
Tí wọ́n ṣe tán àti jẹ́ ìyàwó kejì. Wàhálà ni wọ́n fẹ́ fi dálẹ̀ fọmọ, nítorí pé jẹ́ ń pé méjì obìnrin kankan ò sínú ayé. Ìyá tó bí mi, ó jẹ́ single mother tí ó ní tó ti ní ọmọ mẹ́rin lẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ kó tó di pé ó pàdé bàbá ti tèmi. Bàbá tèmi náà ti ní aya titi ẹ̀ tí wọ́n sì ti jọ ń gbé, tán jọ ń gbé papọ̀.
Wọ́n jọ ń gbé lálàáfíà.
Lálàáfíà, ṣùgbọ́n kò ń ṣàlàáfíà bẹ́ẹ̀ náà o, torí ìyàwó daddy mi jẹ́ nìkan tó burú gan. Gbogbo ìgbà tán bá ti wá ń jà, tí daddy mi bá ti sá jáde kúrò nínú inú ilé, inú yàrá mummy tèmi ni wọ́n á sáwọ̀, torí ilé face me face you ni wọ́n ń gbé.
nulẹ̀,
Daddy mi ń gbé ń wing apá bí, mummy mi ń gbé wing apá So mummy mi dẹ̀ jẹ́ nìkan tó náà le.
ń gbé ní second week.
Nígbà tí daddy mi bá sá kúrò lọ́dọ̀ ìyàwó tiẹ̀ tó sá wọnú yàrá ibi tí Ìyàwó wọn ò ní lè lé wọn wọlé.
Mummy tọ̀dọ̀ tí yín. Torí pé mummy tí yín le.
Wọ́n le gan. Fún gbogbo ìgbà tí irú nǹkan báyìí wá ń ṣẹlẹ̀ ni àwọn mọ̀lẹ́bí daddy tèmi wá ń sọ fún mummy mi pé kí àwọn àti mummy mi máa fẹ́ra, ìgbà tó jẹ́ pé single mother ni mummy tèmi.
Tó túmọ̀ sí pé gbogbo àsìkò tí daddy yín ń sá jáde kúrò nínú ilé ibì kan bọ́ sínú ilé ibòmíì yẹn, wọn ò tí máa fẹ́ mummy yín gbà yẹn.
Wọn ò tí máa fẹ́ra.
Wọ́n kàn rí ọ̀dọ̀ mummy yín bíi ibi ààbò wọ́n lè sáré forí pamọ́ sí.
bí ibi ààbò láti So nítorí àwọn nǹkan tó wá ń ṣẹlẹ̀ yìí ló jẹ́ kí mummy mi, mi ì mọ bó ọ̀rọ̀ yẹn ṣe wá jẹ́, torí mi ò tí ì dáyé ńgbà náà, ló di pé wọ́n ṣàwá ń yanra wọn lálẹ́, wọ́n yanra wọn lálẹ́, wọ́n bí mummy mi ṣàlóyún fún daddy mi, wọ́n bí ẹni tó jẹ́ bí ẹ̀gbọ́n sí Sẹ́mi.
sẹ́yìn. Yàtọ̀ sọ́mọ mẹ́rin tó ti bí kalẹ̀ tẹ́lẹ̀.
Ọmọ mẹ́rin tó ti bí kalẹ̀ yẹn wà lọ́dọ̀ grandma mummy mi. Ẹ̀gbọ́n èyí tó jẹ́gbọ́n pátá.
Mummy yín nìkan ló ń dá gbé nínú ilé face me and face you yẹn.
Àti ọmọ wọn kan tó jẹ́gbọ́n, tó jẹ́ àkọ́bí, ìyẹn ti dàgbà díẹ̀, ó sì ti gbọ́n. Ìyẹn ló ń gbé pẹ̀lú mummy mi nígbà yẹn. Àwọn tó jàbúrò sí, ọ̀dọ̀ grandma ni wọ́n wà. Láti má dènà pẹ̀lú láti má gba àwọn èèyàn wa lákòókò, ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ náà wá ṣẹlẹ̀ nígbà tí first ọmọ tí mummy mi bí fún daddy mi tí ó pé ọmọ ọdún 1, torí ìyàwó daddy mi gan, obìnrin nìkan ló bí fún daddy mi.
Kò bọ́kùnrin kankan.
Kò bọ́kùnrin, tí ilé ọmọ ẹ fi bàjẹ́.
Torí bó ṣe bímọ, ilé ọmọ ẹ̀ bàjẹ́. Èyí ló fà á tí ìgbà tí daddy mi wá, tí mummy mi wá bí ọmọkùnrin, daddy mi wá gbà pé òun kúkú fẹ́ fẹ́ mummy mi pátá. Ṣẹ̀dẹ̀ mọ̀ pé àwọn ń gbé lápá bí, mummy mi ń gbé
ní agbá kejì.
So bí daddy mi ṣe ń roko sí apá bí,
wọ́n tún roko sí poro kejì náà.
Sí poro kejì.
Wọ́n wá ń jà àwọn méjèèjì síra.
Wọ́n ṣe bẹ̀rẹ̀ sí ní lò síra wọn nìyẹn. Mummy mi wá lọ bí iṣẹ́ lọ́jọ́ kan.
Bàbá ní bàbá.
Ìgbà tí mummy máa fi dé, ọmọ ìyá ẹni tí wọ́n kọ́ bí, ó ṣe ń pariwo inú run òun, inú run òun. Wọ́n dùn sọ́tún, wọ́n dùn sósì, kí ló jẹ, kí ló ṣẹlẹ̀? Wọ́n lóògùn fún un. Ó ní ó lórúkọ tó máa ń pe mummy ìyẹn ìyàwó daddy mi, ó lóun ló fún òun ní ògì.
Pé kó ń mu.
Kóun mu. Ọmọ náà ti pé bóyá ọmọ ọdún 2 nígbà náà. Inú oorun yẹn ló ṣàpariwo tó fi kú.
Káì, ọmọ yẹn kú.
Ọmọ yẹn kú. Ẹ̀rù ṣàwà bá mummy mi pé ah, wọ́n fi poison Kóun ò lè wá fira òun sínú wàhálà yìí.
ọmọ yẹn tó fi kú. Wọn ò tí ì bí ẹ̀yìn gbà yẹn.
Wọn tí bí mi ń gbà yẹn. Ah, bóyá ẹ̀bẹ̀ ni o, bóyá kinní kan, daddy mi ṣàbẹ̀ wọ́n, wọ́n ṣàjọ tí scope múra wọn. Mo dẹ̀ rò pé ọ̀rọ̀ yẹn wá bọ́ sí bóyá ó lọ bọ́ sí February 14, torí àsìkò ìgbà tán bí èmi sí, ìgbà tí mo máa ṣí, mo rò pé dà pé February 14 ni wọ́n fi mí ṣe. So ká má dé ìnà pẹ̀lú bó ṣe di pé èmi náà ṣáà, wọ́n ṣáà lóyún tèmi náà fún daddy mi. Ṣùgbọ́n ọjọ́ tí wọ́n lóyún mi, àtijọ́ yẹn ni mummy mi ti rí daddy mi last. Daddy mi sá lọ.
Wọ́n sá kúrò nílé yẹn.
Ẹnu ilé yẹn. Mummy mi náà ṣáà wọ̀ náà ṣáà kúrò nílé, ṣùgbọ́n mummy mi ò mọ̀ káwọn ti lóyún. Láti má sọ̀rọ̀ jìnnà, ìgbà tí mummy mi ṣàbí mi, tí mo ṣàwọn àìsàn ráńpẹ́ kan, wọ́n wá sọ fún mummy mi pé kán wá daddy mi lọ, pé tí n bá ti rí daddy mi pé Pé mo máa wà òkè.
ara yín tó máa yá.
Ìgbà tí mo ṣáà máa tọ́ ṣáà máa wá daddy mi, tó máa rí mi, tó máa rí daddy mi, inú daddy mi ṣáà dùn fáwọn ọmọ káwọn ṣì máa lọ́mọkùnrin láyé, àwọn máa ṣe kíní kan. Wọ́n ṣáà wá mú mi sọ́dọ̀ padà. Láti má sọ̀rọ̀ jìnnà, àṣàwọn àtìyàwó wọn yẹn tó ti jọ wà padà.
Ìyàwó tó poison the first child yẹn.
first child. So Daddy mi ṣáà mú mi sọ́dọ̀ torí pé àwọn ọmọ tó wà lọ́dọ̀ grandma mummy mi ti wà lọ́dọ̀ mummy mi padà. So kí mummy má bàa gbé burden ti tèmi mọ́ títí Bùkátà yẹn má lọ pọ̀ jù.
Kí bùkátà yẹn má lọ pọ̀ jù.
Wọ́n ṣe tú bí daddy mi ṣe tún Sọ́dọ̀ ni.
dá yín padà lọ síbẹ̀ yẹn ni.
Mummy mi ò dẹ̀ mọ̀ pé ìyàwó wọn ti wà ní
ọ̀dọ̀ wọn kó tó di pé wọ́n gba ẹ̀yin láàyè láti lọ.
Bẹ́ẹ̀ ni. Ilé alájà mẹ́ta dẹ̀ ni à ń gbé ńgbà náà. Àwọn tó bá mọ ibẹ̀ nínú Orogún nìbàdàn níbí yìí, ìṣẹ̀lẹ̀ náà le gan gbà náà ní ọ̀pọ̀lọpọ̀ ọdún sẹ́yìn ni. Ìjà ṣáà ṣẹlẹ̀ láàrin daddy mi àtìyàwó ẹ̀ pé à, ọmọ yìí ò lè dúró, ọmọ yìí ò lè ṣe. Mo ti ń gbọ́n díẹ̀ díẹ̀ ńgbà yẹn, bóyá bí ọmọ ọdún 3 sọmọ ọdún 4, mo rí fèrèfèrè àwọn nǹkan tó ń, mo sì lè máa rántí àwọn nǹkan yẹn díẹ̀díẹ̀. Bí eré bí àwàdà, bí tíjà yẹn ṣáà ti le, tíjà yẹn ti le. Nítorí ẹ̀ mo ṣe máa ń sọ fáwọn èèyàn wípé ẹni tọ́lọ́run ò bá ti pa, kò sẹ́ni tó lè pa.
Ní Ọlọ́run ò pa, kò sẹ́ni tó lè pa.
Ibi tíyá ẹ ti ń bínú tó ṣáà ti mú mi, òun máa pa ọmọ yìí ni, òun máa ṣe kinní kan, ó ṣáà jù mí láti òkè ilé alájà
alájà ẹ̀ẹ́n sílẹ̀.
Sísàlẹ̀.
Ọmọ ọdún mélòó ni yín gbà yẹn?
Bí ọmọ ọdún 3. Ìjà ìwà àwọn èèyàn ṣáà ṣe. Meanwhile, àwọn tó wà sálẹ̀ pátá, àwọn tẹ́ bẹ́ẹ̀dì, àwọn ju bẹ́ẹ̀dì wọn síta tán sá.
Tí wọ́n sá orí ibẹ̀ ẹlẹ́dá. Ah, kábíyèsí rẹ̀ Ọlọ́run.
Ẹ wò ó, lẹ́yìn gbogbo atótónu yìí, daddy mi ṣàmú mi gidigidigidigidi, wọ́n mú mi padà lọ sọ́dọ̀ mummy mi. Ọ̀rọ̀ yẹn ṣáà lé mummy mi náà wá pé ẹ fẹ́ ṣe nǹkan tí ọmọ ìyá ọmọbìnrin fẹ́ ṣe lélẹ̀. Wọ́n á nípa àwọn ìjọba máa fà. Ikú yẹn ṣáà ló pa bàbá tèmi. Ikú pé kán ṣáà má rí mi pa, kán ṣáà má ṣe kínní. Ìyẹn ló fàdí tí mummy tèmi ṣe mú mi sá lọ láti ìgbà yẹn títí di òní tí mo ti pé ọmọ 40 ọdún báyìí. Mi ò ní nǹkan ṣe pẹ̀lú àwọn mọ̀lẹ́bí bàbá mi. Kí ló mo fi wá sọ ìtàn yìí kò ju wípé mo ní àwọn ìlàkọjá tó pọ̀ látàrí wípé mi ò rí ẹbí, mi ò rí ẹrí bí bàbá, mi ò rí èèyàn kankan. Mo gbìyànjú fún ara mi láti tayọ. Ìgbà mi máa jókòó, máa wò ká ní pé mo rí ẹbí láti rọ̀ mọ́ ni, bóyá àwọn ìlàkọjá tí mo là kọjá, bóyá mi bá má là kọjá. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ náà ní ẹbí tẹ́ pé wọ́n ní ìlàkọjá táwọn náà là kọjá. Ẹ wá rò ká ní pé ọjọ́ yẹn wọn ò tẹ fóòmù síta, tí ò ń ṣe pé Ọlọ́run ti tó pé ọmọ yóò ní kú. Bọ́n ṣe jù mí yẹn, kó lu ẹ̀ tí ẹ̀ má wàá kú, kó kàn forí sọ nǹkan kan, ó wá ní gángangan. Ṣé ẹ mọ̀ pé ọmọ yẹn lá máa jìyà yẹn?
Àwọn ìyá àtàwọn òbí tán fọwọ́ ara wọn fa àwọn ò ní sí bẹ́ẹ̀ mọ́.
fa wàhálà, wọn Wọn ò ní síbẹ̀ mọ́.
Àtìyá àti bàbá ti lọ báyìí nísìn. Ká ní pé wọ́n ti wá dá wàhálà lẹ̀.
Mummy yín náà ti kú.
Mummy náà ti kú. Àwọn lọ ní bí ọdún kan sẹ́yìn nísìn, torí àwọn náà ni mo bá gbé títí mo fi gbọ́njú, tí mo fi dẹni tó láya, tó ní gbogbo ẹ̀. Ìdí tí mo ṣe wá sọ ìtàn yìí ò ju wípé àwọn èèyàn tó máa ń wò wípé a máa fi wèrè wo wèrè ni. Tẹ́nìkan bá fẹ́, tó bá jẹ́ kinní kan, tó bá jẹ́ second wife, àjọ máa fà á ni. Ibi tí tẹnìkan ti bẹ̀rẹ̀ ní tẹnìkan parí sí. Kò dẹ̀ sí tí ẹrin méjì bá ń jà, koríko bẹ̀ ló máa fara
Àwọn ní ọ̀.
Nítorí ẹ̀ ló jẹ́ kí n wá sórí ètò lónìí pé fún àwọn ọmọ Nàìjíríà àti àwọn ènìyàn tó bá ń wò wípé ilé olórogún rọrùn, kò rọrùn, kò rọrùn. Ọ̀rọ̀ mi ò jù báyìí lọ.
Ẹ ṣeun, ẹ ṣeun. Ṣé ẹ wá sì máa ń rí step mummy yín yẹn gbà láti gbà yẹn?
Nígbà tí mo fẹ́ ṣègbéyàwó, tí àwọn mọ̀lẹ́bí ìyàwó mi ní kí n wá àwọn mọ̀lẹ́bí bàbá mi wá káwọn lè mọ ibi tí mo ti jáde, mo padà rí àwọn mọ̀lẹ́bí bàbá mi.
Wọ́n wá sí wedding yín?
Wọ́n wá, wọ́n láwọn.
Màmá yẹn náà wá?
Màmá yẹn ò wá. Màmá yẹn, wọn ò jẹ́ kí màmá yẹn mọ̀, torí wọ́n padà mọ̀ pé màmá yẹn wà lára nǹkan tó pa bàbá mi. So wọ́n dẹ̀ jẹ́ kó yé mi pé kọ́ má jẹ́ kí anybody mọ̀ pé màmá yẹn ń sọ fáwọn pé ọ̀tá tèmi ti kú, pé mi ò lè yè, wípé torí ẹ̀ làwọn ò ṣe wá mi.
Màmá yẹn ò bá yín mú kékeré o.
Wọ́n wá sọ pé wọ́n ní kí n kọ́ títí di òní tí mo bá yín sọ̀rọ̀, màmá yẹn wọ́n ní kí n má jẹ́ kán mọ̀ pé mo wà, pé because èmi nìkan lọmọkùnrin tí bàbá mi fi sáyé. Bàbá mi dẹ̀ ní àkọ́bí ní gbogbo family, èmi dẹ̀ tún ní ọkùnrin àkọ́kọ́ nínú ẹbí tó jẹ́ grandchild fún ẹbí yẹn, pé torí ẹ̀ kí n jọ kí n forí ara mi pamọ́.
fún daddy yín.
Ìdí tí màmá yẹn ò dẹ̀ fi lè mọ̀ bóyá mo wà láyé àbí mi sí láyé ni pé kò ń ṣe orúkọ bàbá mi ni mò ń jẹ́ táwọn èèyàn mọ̀ mí sí. Bí ọ̀nà kan àbí òmíì, nígbà tí mo wà ní secondary school, Ọlọ́run ti pààrọ̀ surname mi, so orúkọ tí mo wá ń jẹ́ ǹsìn, wọn ò mọ̀ pé tó bóyá wọ́n tiẹ̀ ti wá tí wọ́n Wọ́n ti wá wò pé kò sí ọmọ ẹ̀ láyé ẹ̀dẹ̀ mọ̀ pé mo kéré ńgbà yẹn.
Wọn ò mọ̀ pé ń jẹ́ orúkọ tí wọ́n rí.
Tó bá tiẹ̀ rẹ́ nìkan tó jọ mí gan, wọ́n lè má mọ̀ pé mi.
Wọn lè mọ̀ yín mọ́.
Nítorí ẹ̀ ni mo ṣe wá lónìí pé ìgbà táwọn mọ̀lẹ́bí dẹ̀ sọ pé àwọn mọ̀lẹ́bí yẹn ní kí n ṣàfarasin tí tọ́lọ́run fi pè yá yẹn sọ́dọ̀, tí èmi náà wá láti wá ṣe kẹ́kàn ṣáà yọjú pé ọmọ yín kan wọ́n tiẹ̀ ń sọ pé mi lọ lórí ẹbí mi, ẹ wò, ẹ fi yẹn lẹ̀.
Ẹ̀ náà ẹ̀dẹ̀ fẹ́ lọ joyè olórí ẹbí ní family wọn.
Èmi ò joyè torí tí kò ń ṣòye mo wá jẹ láyé. So ọ̀rọ̀ náà ò jù bẹ́ẹ̀ lọ.
Ẹ̀ náà ṣáà ń sá ẹ̀ ń sàsálà fẹ́mi ara yín.
Bàbá ṣe ń fa yáàyà yáà láò lá máa fa yáàyà sẹ́.
Ẹ lè dira.
Ẹ ṣàjẹ́ ìwọ̀nba ẹ mọ̀jà mọ̀sálà ń máa kíkanjú. Béèyàn bá lóun lè jà tó lè irú wọn
Àìkànjú tí ò mọ̀ jà tí ò mọ̀ sá ló máa ń bógun lọ. Ẹ ṣeun, ẹ ṣeun. Ẹ̀yin aráalé, ọ̀rọ̀ lẹ gbọ́ yìí. Ẹ rí i pé tiwọn yìí tún kà màmá díẹ̀. Ó tún ó lé gbà kan jọ̀rin lọ. Mo lérò pé léyìí ti máa kọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lọ́gbọ́n, pàápàá jùlọ àwọn obìnrin tó ń sọ wípé family man ṣáà ní ọrùn sún òun lápárò ẹ fẹ́ kú sí, wípé òun ṣáà fẹ́ gbórí wọbẹ̀ ni gbogbo nǹkan at all cost. Nǹkan tí ó wà lẹ́yìn ẹ̀fà ó ju èje lọ. Ẹ jẹ́ ká máa tẹ̀ jẹ́jẹ́, torí pé kí ni wọ́n ní pé àpò aláǹgbá ló dakùn délẹ̀, a ò mọ ilé tí inú run. Àwọn Yorùbá tún ní pé òrìṣà jẹ́ ń pé méjì obìnrin kò sí, kò sí bó ṣe lè wù kó rí. Inú obìnrin tó ti wà ńlé tẹ́lẹ̀ yẹn, inú ò lè dùn pé obìnrin míì tún wọlé káwọn wá pé méjì nínú ilé. Nǹkan tóun nìkan ń dá jẹ, tó ń dá múla, káwọn méjì kan jọ dọwọ́ bò, kan jọ máa jẹ. Eléyìí ló máa fà á láti di pé wọ́n bẹ̀rẹ̀ sí ní sàsíra wọn lọ́nà kan tàbí omi. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ sì ni yóò máa forí kò, bí irú ìtàn eléyìí tí a ṣẹ̀ṣẹ̀ gbọ́ lónìí. Mo lérò pé lè máa kọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lọ́gbọ́n. Àní ìjù báyìí lọ lórí eléyìí tí a mú wá fún yín lónìí. Ẹ ṣeun tẹ́ ń gbọ́ wá, ẹ kú kalẹ̀.
Àdìtú.